Do you know that before Portable was arrested on Saturday, April 13, he made a video saying so much of things? Welcome to Control Vibes, where you get trending gist, àwọn ọ̀rọ̀ tó ń lọ, gbàsgbòs, celeb and all. We bring it to you fresh fresh. Ìgbóná ìgboro ni a máa já yín tán, a máa jẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ on Control Vibes. So there are a lot of videos everywhere, especially showing that police from Kwara State Police Command, they arrested Portable ní April 13th, 2025. But many people really don't know that Portable ṣe fídíò kan tó sọ àwọn kankan. Let's listen to what Portable said.
Látàyé ayé láyé ti pé kólórin máa fi ra wọn mókè, àtẹ̀gùn la máa fi mókè. Tó bá ti ta sí ẹ, tó bá ti dá mi lóhùn, ó ti mú ẹ nìyẹn, iṣẹ́ ti mú ẹ, ògùn ti mú ẹ, àtẹ̀gùn la máa fi mókè. Yóò wá ní kẹlọ kóòtù pé kẹgbà police station lọ, àtẹ̀gùn la máa fi mókè. That is not bullying, that is music is business. Mi tí bu yín, mo sì ta sí yín ni, mi tí fún yín blow kọ́kọ́ gbọ́dọ̀ ṣe mí àgbà ni. Ẹ wá, àtẹ̀gùn la máa fi mókè, mo ti fi mókè, ó ti lọ, mo ti wà lókè, àjọ wà lókè gbẹ̀ni, òkè lájọ wà gbẹ́ni, mi lè jábọ́. Ẹ má tẹ́tí mi ọ̀gbẹ́ni, àjọ máa wọ́n mara wa ni, òkè lájọ wà, àjọ máa gbá sóò ni, àjọ máa mówó ni. Ẹ mo lóbi mi, mo náà tó bí mi, àjọ máa mówó ni, èmi kan náà fáàsì mi àbẹ́ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sáà ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ jọ. Ṣé ká wọlé fún yín ni? Ṣé ká wọlé fún yín ni? À ṣe àwọn tó nílé ayé, àwọn tó nílé ayé, wọ́n dárí jì wá.
It is still all about the issue between him and Saheed Òṣùpá. You can, when you check Control Vibes, you see the previous video where how it started between Saheed Òṣùpá and Portable, which actually Portable ló kọ́kọ́ pariwo síta ní Saheed Òṣùpá ó ṣe báyìí, ó ṣe báyìí, torí pé òun lo verse kan nínú orin ẹ̀, ó fẹ́ sue and all. Nígbà tó yá, àwọn èèyàn ní kó bẹ Saheed Òṣùpá, he apologized. Lẹ́yìn apology, ó tún ṣe nǹkan míì. Saheed Òṣùpá was at an event where fans were asking him about issues between him and Portable. Saheed Òṣùpá responded with just like a line of orin ni. After that, Portable padà bọ́ sígboro. You are still on to Control Vibes, where you get trending gist. Don't forget to like, comment, share this video, and also subscribe to this channel for more trending news, updates, trending gist, celeb gist, Naija gist, gbas here and there, and all as updates that you need to keep vibing to that energy you got.